Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Saad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé.
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́kọ̀ọ́. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Wow, káàbọ̀ káàbọ̀. Báwo ni Ọlámídé? Báwo lọ̀sẹ̀ rẹ?
Káàbọ̀. Mo wà dáadáa, ara mi ṣe gírí. I don't think that's how to use that. But ara mi ṣe gírí, I'll use it. Ọ̀sẹ̀ mi, ọ̀sẹ̀ tó dáa, as always. Ọ̀sẹ̀ yẹn lọ, iṣẹ́ ò pọ̀ jù.
Smoothly.
Yeah, iṣẹ́ ò pọ̀ jù. Mo rí àwọn èèyàn mi, mo dẹ̀, mo jẹun. Kí ló tún kù? Mo sùn. Mo dúpẹ́ fún Ọlọ́run. Ìwọ ńkọ́? Báwo lọ̀sẹ̀?
Ọ̀sẹ̀ mi lọ dáadáa, mo sinmi púpọ̀ torí ara mi wúwo. Àmọ́ mo feel ara mi yá dáadáa ní àárọ̀ yìí, so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìwọ náà yá bí, ó yá gírí.
Ara mi yá gírí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So Ọlámídé, kí ni àkọlé tòní?
Àkọlé tòní. Àkọlé tòní ó ní angles tó pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó lè ṣáà sọ gbogbo ẹ̀ sí ìkan ni ẹ̀kọ́. Kí ni ẹ̀kọ́? Ẹ mọ̀ pé oṣù tá a wà yìí, oṣù táwọn ọmọ iléèwé máa padà lọ sí ilé ẹ̀kọ́ ni. So la ṣe ní pé okay o, jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àti bí a ṣe rí ẹ̀kọ́ sí. So,
Okay.
take us away.
Báwo lo ṣe rí ẹ̀kọ́ sí? Báwo ni o ṣe feel nípa ẹ̀kọ́ in general? Just ká tá bá ronú nípa bí o ti bó ṣe ti lọ sí school, tó ti lọ sí ilé ẹ̀kọ́ gíga, ṣé àwọn nǹkan wà tó máa yí padà, tó máa ṣe níyàtọ̀? Àbí ṣé bó ṣe kọ́ ẹ ló ṣe fẹ́ràn ẹ̀ sí?
Ìbéèrè gidi, ìbéèrè tó dáa. Okay, so nígbà tí mo wà ní kékeré, ilé ẹ̀kọ́, even though pé àwọn nǹkan wà níbẹ̀ tí a rò bóyá wọ́n wúlò, mo fẹ́ràn pé ó a ṣe subjects different tó tó yàtọ̀, tó pọ̀, so that a máa lè ní idea nípa àwọn nǹkan ní different areas.
Tó pọ̀.
Ṣùgbọ́n nígbà tí mo wá ń débi like university, mi ò rò bóyá gbogbo àwọn nǹkan tí wọ́n kọ́ wa wọ́n wúlò. And bọ́lọ́run ṣe wá jẹ́ kó rí sí àbí ó wà or something ṣá. Bó ṣáà ṣe ṣe mi ò bó ṣáà ṣe ṣẹlẹ̀, mi ò wá study or mi ò wá lo chemical engineering mọ́.
Ṣẹlẹ̀.
Mo ṣì ń rò bóyá lọ́jọ́ kan ní ọjọ́ iwájú màá ṣì lò. But ṣùgbọ́n láti tí mo ti graduate mi ò lò ó.
Èmi gan mò ń rò bẹ́ẹ̀.
But even tí n bá máa lò ó gan, mo rántí ìgbà tí mo ṣe internship, gbogbo àwọn nǹkan tí mo ṣe ní internship yẹn gan, nígbà kò jọmọ́, ó jọmọ́ díẹ̀ àwọn nǹkan tá a ti kọ́ nílé ẹ̀kọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti kọ́ a lò wọ́n. So ó kàn mú mi rò pé tó bá jẹ́ pé nílé ẹ̀kọ́ gíga bẹ́ẹ̀ yẹn, tá a bá ń ṣe àwọn nǹkan tí ó tó wà more practical, tá a bá ń ṣe àwọn nǹkan tó wà more practical, internship yẹn gan, a máa lè wọnú ẹ̀ without ìnira tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
So I don't know ṣá, ilé ẹ̀kọ́ fún
Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa tó bá ti parí uni, wọ́n máa ń ní wàhálà tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ torí wọn ò ní àwọn soft àti hard skills láti mọ bó ṣe máa ṣera wọn níbi iṣẹ́. Which is interesting torí mo notice pé àwọn companies míì wọ́n máa fẹ́ ẹni tó ti ní experience tẹ́lẹ̀ torí àwọn gan wọ́n mọ̀ pé university ò fún ẹ ní experience tó ní láti fi ṣiṣẹ́ nínú what's kí ni society, nínú society ṣá.
Èmi náà, ìwọ ńkọ́, báwo lo ṣe rí ẹ̀kọ́ ẹ̀ sí àti bó ṣe ti kọ́ nǹkan?
So, mo feel pé láti bí secondary school, so láti bí secondary school mo ti ní kí ni beef, mo ní beef pẹ̀lú education system.
Àwọn máa jà.
Mo ní ìjà pẹ̀lú education system torí mo feel pé bó ṣe máa ń kọ́ wa, wọn kọ́ wa láti Jẹ́ ká lo nǹkan tó bá kọ́ fún exams nìkan ni, and kò ń ṣe gbogbo èèyàn ló wà very skilled láti máa memorize, gbé nǹkan sórí, kó dẹ̀ dà sínú paper, kó dẹ̀ like, but nǹkan tó fi measure bóyá èèyàn mọ̀wé àbí èèyàn ò mọ̀wé ni bóyá èèyàn máa rántí nǹkan tó kọ́ wọn ní school. But ó lè ka gbogbo ẹ̀ nísìnyí, kó dà sínú paper lórí exam, kó dẹ̀ gbàgbé gbogbo ẹ̀. So ó máa ń bà mí nínú jẹ́ pé a kì í kọ́ àwọn nǹkan míì tí a lè lò beyond like exam and testing. So torí ẹ̀ ni mo ṣe ní beef, and mo feel pé like fún ọdún tó pọ̀ ní school, a kì í kọ́ nǹkan tó wà important, I guess, torí until bí year 10, for example, èèyàn máa kọ́ nípa GCSE, nǹkan tó matter jù nìyẹn. But kí èèyàn tó dé year 10, like àwọn ọmọ tó wà ní school, wọn kì í kọ́ nǹkan kan, wọ́n kàn máa ṣeré nínú class ni. I mean, wọ́n ń kọ́ nǹkan, but mo feel pé a lè kọ́ more nínú gbogbo àsìkò tá a lò ní school, ní ilé ìwé. So nǹkan tí mo rí nípa bó ṣe kọ́ wa nìyẹn. Mo wish pé ó wà more practical and ó wà more wúlò fún.
Nígbà tó ń sọ̀rọ̀ nípa téèyàn máa há nǹkan sórí, èèyàn kọ́ dẹ̀ máa kọ́, ó mú mi rántí ìgbà tí mo ṣe WAEC. So ìgbà tí mo ṣe WAEC, a tún ṣe ní ilé ẹ̀kọ́ mi, a tún ṣe IGCSE. Ṣùgbọ́n IGCSE exam UK nìyẹn, WAEC exam nìyẹn. So IGCSE yẹn, báwọn tiẹ̀ ṣe expect ká kọ ìdáhùn wa ṣókí ni. Wọ́n kàn fẹ́ mọ̀, okay, ṣé o mọ nǹkan tó ṣe pàtàkì nínú ìbéèrè tó ti bi ẹ́. Ṣùgbọ́n ní WAEC, tó o bá dà á kọ bó ṣe kà nínú textbook, o ò lè gba mark. So àwa ti mọ́ wa lára ká máa kọ ẹnìkan. Ó lè jẹ́ one mark question náà, wà á kọ́kọ́ kọ bí three lines.
Or essay. Oh my God.
Or essay. So ní IGCSE, bóyá line kan ló máa fún ẹ láti kọ ìdáhùn, wọ́n mọ̀ pé WAEC, wàá gba paper ni.
Kò sí space.
Làwọn èèyàn ṣe máa ń gba extra paper. Wọ́n ti máa kọ.
Oh my God.
Ìbéèrè answer kan àbí answer méjì, wọ́n sì kọ 10 lines fún. Báyọ̀ ṣáà máa gba extra sheet, wọ́n máa gba extra sheet.
Extra papers.
Ṣùgbọ́n nínú IGCSE, booklet kan tó fún ẹ náà ni line kan tó bá ti fún ẹ pé kó fi kọ kíní ẹ̀ sílé ẹ̀ kó kọ sí.
That's dáhùn ìbéèrè.
Ṣùgbọ́n so nítorí ìyẹn, àwọn nǹkan wà tó tá a bá fẹ́ fi ìdáhùn wa sí ṣókí, a wà ní fi nǹkan tó ṣe pàtàkì kan sínú ẹ̀ nítorí pé a wà ní mọ èyí tó ṣe pàtàkì nínú gbogbo nínú gbogbo nǹkan tá a ti kọ́.
Nǹkan tó ṣe pàtàkì jù nínú, oh my gosh.
So ìgbà yẹn mo rántí fún WAEC, o ní láti dàkọ̀ ni. Bọ́n bá ṣe wà nínú textbook ni kò ṣe tún kọ sílẹ̀.
Torí bí àwọn teacher ṣe máa ń mark náà nìyẹn, like kí kẹ́ tó ṣe WAEC, like tó bá fún wọn ní particular words, particular phrase, ó máa fẹ́ kó lò ó bẹ́ẹ̀, wọn ò fẹ́ kó paraphrase, like very interesting way of teaching. But so nígbà tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ kíkọ́, ó mú wa ronú nípa bí àwọn Yorùbá ṣe máa ń kọ́ ẹ̀kọ́ kí àwọn òyìnbó tó dé, kí àwọn òyìnbó tó wá sílẹ̀ èdè, I mean, it wasn't, kò ń ṣe Nàìjíríà tẹ́lẹ̀, but kó tó wá sí ìlú wa ṣá, bí àwọn Yorùbá ṣe máa ń kọ́ nǹkan. And nǹkan tó yà mí lẹ́nu ni pé, àbí surprise, ó yà mí lẹ́nu ni pé education ní ọ̀rọ̀ òyìnbó ẹ̀, ó wá láti Latin word educare, right? Ó dẹ̀ ní ìtumọ̀ kéèyàn tọ́yàn, kéèyàn tọ́yàn as in care for, but kéèyàn tún tọ́yàn sí nǹkan, so guide someone, kéèyàn direct, educate, gbogbo ẹ̀. And ó mú mi rò pé bí àwọn òyìnbó ṣe máa ń kọ́ wa kò, kí ni encapsulate ní Yorùbá? Kò mú gbogbo àwọn kíní yìí sí, like purpose òyìnbó, education òyìnbó ni pé ká lè rí iṣẹ́, ká lè jẹ́ èèyàn tó lè ṣiṣẹ́ nínú ayé, whereas mo bá ṣe ń ṣe research wa nípa bí àwọn Yorùbá ṣe tọ́mọ wọn àti àwọn young adults wọn, ó capture gbogbo ìtumọ̀ tí educare tó ní.
Kò kí ni
So a fẹ́ sọ̀rọ̀ nípa bí àwọn Yorùbá ṣe ń tọ́ àwọn ọmọ, wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ kí àwọn òyìnbó wá infiltrate wa pẹ̀lú àwọn interesting habits wọn. Ọlámídé, ṣo fẹ́ sọ fún wa nípa nǹkan tó mọ̀ bí yeah.
Nípa
Kí ló ṣe pàtàkì jù fún wọn?
nígbà tá a ṣáà Nǹkan tó ṣe pàtàkì jù fún wọn ni pé kéèyàn jẹ́ ọmọlúwàbí. Téèyàn bá dẹ̀ wo, mi ò rò bóyá direct translation wà fún ọmọlúwàbí, ṣùgbọ́n ó túmọ̀ sí pé kéèyàn wà, can say maybe an upright citizen àbí kéèyàn níwà tó dáa, kéèyàn ṣe dáadáa.
Upright, upstanding.
And bí èmi ṣe rí ni pé even pẹ̀lú gbogbo ilé ẹ̀kọ́ tá à ń lọ, tá à ń ṣe gbogbo ẹ̀ yìí, ó mi ò ní pé kò ṣe pàtàkì, ṣùgbọ́n nǹkan tó tún ṣe pàtàkì jù ni pé kéèyàn jẹ́ èèyàn tó dáa, kéèyàn níwà tó dáa, kéèyàn, cause àwọn kan wà, mi ò fẹ́ sọ, but àwọn kan wà tó jẹ́ pé obviously wọ́n lè ní the highest something in blah blah blah, ilé ẹ̀kọ́, ṣùgbọ́n ìwà wọn kò hàn pé wọ́n ti kàwé débẹ̀ yẹn.
Highest degree, bẹ́ẹ̀ ni.
And nítorí pé mo rò bóyá ilé ẹ̀kọ́, àwọn nǹkan wà nípa ìwà tí wọn kì í kọ́ wa. Wọn kì í kọ́ wa nípa ìwà actually ní ilé ìwé.
At all.
Wọn kì í kọ́ wa nípa ìwà, wọn kì í kọ́ wa nípa kéèyàn, what's respect, kéèyàn mi ò mọ̀ ṣá.
Yeah, that's true.
Kéèyàn ní respect, kéèyàn ní respect, like very big, kéèyàn ní respect fún àwọn àgbà, kéèyàn ní respect
Respect is a big part of Yoruba culture. Àti àwọn tó ń kọ́ wọn ní ẹ̀kọ́ actually.
àwọn
Oh yeah.
Kéèyàn ní, wọn kì í kọ́ yẹn actually, wọn kì í, it's not a, kò kì í ṣe nǹkan tí wọ́n máa ń kọ́. Nǹkan tó kàn expect pé okay, kéèyàn máa ṣe ni. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kó máa dárúkọ ẹ̀.
Ṣé rò bóyá ṣé kò ń ṣe tó ṣé rò bóyá wọn kí ni wọ́n value knowledge? Torí mo feel pé tó bá value knowledge, tó bá mọ like the value of knowledge, ó máa ní ìwọ̀ fún àwọn tó ń kọ́ ẹ, torí wọ́n ti like, I don't know, maybe I guess bóyá bí education system náà ṣe wà designed nìyẹn, pé bí o máa rí bíi pé o máa lọ síbẹ̀, o máa mú nǹkan, o máa benefit fún nǹkan, but o ronú nípa àwọn tó máa kọ́. Whereas in the past, I feel like òun gain gbogbo skills yẹn torí pé o máa kọ́ àwọn míì tí ìwọ bá dàgbà, torí a máa bá ṣe máa kí ni continue, bá ṣe máa continue náà ni àwọn tó bá dàgbà máa kọ́ àwọn tó bá kéré, àwọn tó bá táwọn náà bá dẹ̀ dàgbà, wọ́n máa kọ́ àwọn tó kéré. So torí náà mo feel pé bóyá wọ́n value ẹ̀kọ́ nígbà yẹn torí wọ́n ń rí ìwúlò ẹ̀, whereas tá a bá ń lọ sí school nísìnyí, a really rí ẹ̀ kí n mọ̀ pé àwọn ọmọ mi wọ́n máa ní kí ni reason tá a máa ń kọ́ maths, kí ni reason tá a máa ń kọ́, like, so torí wọ́n rí ìwúlò immediately, at least ìwúlò ẹ̀kọ́ náà. Ṣé o rò bóyá torí náà ni wọ́n ṣe really value nǹkan tó ń kọ́?
Oh, okay. Ó wà interesting tó sọ yẹn. Nǹkan tí èmi tiẹ̀ ń rò bó ṣe ń sọ gbogbo eléyìí ni pé bí mo ṣe rí ilé ẹ̀kọ́ àbí bí ẹ̀kọ́ ṣe wà lóde òní, ní òde òní ni pé àwọn nǹkan tí wọ́n lè tọ́ka sí àbí wọ́n lè kà, I don't know how to put it, but like tó lè examine ẹ lé ní àwọn nǹkan tó ń kọ́ wa. Ṣùgbọ́n tó bá jẹ mọ́ nǹkan bí ìwà bẹ́yẹn, kò ṣe é kò ṣe é, I don't know, you cannot quantify it.
O lè test.
Mi ò mọ béèyàn ṣe máa sọ yẹn.
Òótọ́ ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, I think maybe ìdí tí wọ́n ṣe bóyá kò ṣe wà pẹ̀lú curriculum nìyẹn, nítorí pé
That's a good point, actually.
Wọn ò mọ bó ṣe lè yeah, bó ṣe lè Measure, that's it.
Báwo lo ṣe máa measure bóyá èèyàn níwà tó dáa?
Báwo la ṣe lè measure?
And mo mọ̀ pé a wà nínú ayé each to their own opinion. So tẹ́mi bá ní pé nǹkan jẹ́ ìwà tó dáa, èèyàn lè ní pé kò agree pẹ̀lú yìí. So then báwo lo ṣe máa wá like, yeah, interesting.
Báwo lẹ ṣe máa, yeah, how do you, I think it's ìyẹn play role nínú ilé ẹ̀kọ́.
But mi rò bóyá ó wà impossible. Mo feel pé torí pé wọ́n ní mission, wọ́n fẹ́ kẹ́ sáré parí school kẹ́ lè máa contribute sí like job market. Torí náà ni wọ́n ṣe take time. Mo feel pé tá bá take time wa, tá bá dẹ̀ fi care sí, a lè create system tó wà holistic bẹ́ẹ̀ yẹn, tó ṣe pé.
Ṣé o tí rí àwọn nǹkan online táwọn èèyàn máa ń ní pé oh, kí ló dé tí wọ́n ṣe kọ́ wa nípa owó nílé ìwé? Kí ló dé tí wọ́n ṣe kọ́ wa nípa, like, fáwọn tó fẹ́ bẹ̀rẹ̀ businesses wọn, kí ló dé tí wọ́n ṣe kọ́ wa nípa ìyẹn?
Iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ dẹ̀ Mi ò nínú ayé yìí, mo strongly believe pé kí gbogbo èèyàn ní iṣẹ́ ọwọ́. But wọn ò kọ́ wa nípa iṣẹ́ ọwọ́. Actually, mo ń ronú sí ilé ẹ̀kọ́ secondary, wọn ò kọ́ wa nípa iṣẹ́ ọwọ́ kankan school. Ṣé wọ́n kọ́ wa? Wọn ò kọ́ wa. Wọn ò kọ́ wa.
Wọ́n kọ́ wa ní kíní, kí la ṣe ní Introtech?
Wọn ò kọ́ wa
I mean,
Introtech design wọn ò kọ́ wa.
actually, mo feel pé wọ́n emphasize iṣẹ́ òyìnbó. So I ṣe typewriting, for example, right? So kò ń ṣe like iṣẹ́ ọwọ́ bí irun dídì. But mo mọ̀ pé ìgbà tí àwọn òyìnbó wá sílẹ̀ wa, wọ́n jẹ́ kí gbogbo nǹkan táwa ń ṣe kó dàbí nǹkan tó wà primitive, nǹkan tí wọn lè ṣe. So for example, even like tá bá wo nínú ayé lénìí, like àwọn púpọ̀ tó ń ṣe àwọn iṣẹ́ ọwọ́ bí irun dídì, oúnjẹ sísè, if tí kò bá ń ṣe like top restaurants, like it's usually nǹkan tó máa like outsource tí àwọn nǹkan wọn ò ní ṣe fúnra wọn. So wọn ò rí kí ni ìwúlò kí èèyàn ní like
Wọn Ẹni pé wọn ò rí ìwúlò ẹ̀, but wọn ò fi iyì sí àbí wọn ò fún ní ẹ̀tọ́ tó yẹ kó ní. So àwọn èèyàn ń fojú di, àwọn èèyàn ń fojú
Especially torí wọ́n ti ṣe like industrialization, wọ́n ti create àwọn kíni machine tó lè like ṣe àwọn díẹ̀ nínú àwọn iṣẹ́ yìí, kò ń ṣe gbogbo ẹ̀.
ẹ̀rọ.
So mo feel pé torí náà ló ti also rí pé tí wọ́n ti tó bá ti ní nǹkan tó lè ṣe àwọn kíní yìí, kí ṣé wà necessary fún wọn kán kọ́ bó ṣe ń ṣe.
Yeah. Oh, yeah. Oh, ọ̀rọ̀ yẹn is actually a very interesting concept overall. But yeah.
Torí mò ń ronú nípa like so I was just, mò ń ronú nípa àwọn tó máa ń ránṣọ, for example, like very very important skill tó wà tó wúlò, but torí mass production wọ́n exploit àwọn èèyàn àtàwọn ọmọ kan máa ṣe é, whereas tí a bá tó bá jẹ́ pé nǹkan tá value ni, a máa fún ní what's the like a máa fún ní equivalent of like bó ṣe yẹ kán sanwó fún àwọn èèyàn tó ń rán àwọn aṣọ yìí, torí aṣọ ni nǹkan tá nílò, like tá máa ń lò lójoojúmọ́ tó wà necessary.
Gbogbo èèyàn ló ń bá, Yeah,
Exactly. So then tó bá value ẹ̀ bó ṣe yẹ kó value ẹ̀, ó yẹ kó fún àwọn tó ní àwọn skills yìí ní. But then I feel like torí pé I value, okay, not value maybe, but I don't know, mo feel pé I value iṣẹ́ ọwọ́ torí àwọn tó wà nínú ọ́fíìsì wọ́n ń fún ní owó tó pọ̀ torí wọ́n ń rí bí iṣẹ́ tí èèyàn ò lè ṣe torí iṣẹ́ orí ni, right? But mo feel pé a lot of creativity and thinking also.
Bó ṣe sọ pé iṣẹ́ orí nìyẹn. Orin kan dẹ̀ ta sí mi lọ́pọ̀lọpọ̀ mọ́ tó ní pé iṣẹ́ orí ni iṣẹ́, oh my God, màá rántí ẹ̀, má worry, màá rántí ẹ̀. Tí màá rántí ẹ̀, màá
Mo feel pé like intellect àti creativity lọ sínú àwọn iṣẹ́ ọwọ́ náà, but mo feel pé àwọn èèyàn kàn rí bí nǹkan tí anybody lè ṣe, whereas like tó bá ti quote unquote specialized, then kò ń ṣe nǹkan tí anybody lè ṣe. But it's so interesting torí tí ayé bá ń parí, a ní need, a ní ní ìwúlò fún àwọn nǹkan tó specialized bẹ́ẹ̀ yẹn tí wọn ò bá kí ń ṣe iṣẹ́ ọwọ́. Mo feel pé iṣẹ́ ọwọ́ ló máa benefit ẹ ju iṣẹ́ ọ́fíìsì lọ. But I guess take mi nìyẹn lórí situation yìí.
I feel like this can be your a lè sọ̀rọ̀ forever on this on this one. Ṣé o fẹ́ sọ fún wa ní nígbà tá à ń wo a rí kinní márùn-ún nípa, ṣé o fẹ́ sọ̀rọ̀ nípa ìyẹn?
Kíní márùn-ún.
Kí la máa pè é? Kinní márùn-ún ni màá pè é.
Kí ni principle yìí ní Yorùbá?
Five principles. Five principles àbí principles márùn-ún nípa tó guide ẹ̀kọ́ ní
Tí African, yeah, like African indigenous traditional ẹ̀kọ́ tí mo ó tí mo kí ni ó apply sí bí àwọn Yorùbá náà ṣe máa ń kọ́ àwọn ọmọ wọn. So kíní márùn-ún ni: ìkíní, ìmúrasílẹ̀. So wọ́n rí ẹ̀kọ́ bí nǹkan tán lè fi kọ́ àwọn ọkùnrin àti obìnrin àwọn skills tó máa wúlò fún wọn láti kíni láti ṣe àwọn responsibility wọn.
Láti jẹ́ ọmọlúàbí.
That's true actually, responsibility wọn dáadáa. So for example, èèyàn tó máa bímọ, wọ́n máa kọ́ ní àwọn skills tó máa need láti like tọ́mọ ẹ̀. Tí èèyàn bá máa lọ jagun, tó bá dẹ̀ máa jẹ́ like kíni hunter, apẹran, wọ́n máa kọ́ ní particular skills fún àwọn ìgbà tó máa nílò àwọn Àwọn skills yẹn. Ìkejì ni ìwúlò, èdè Gẹ̀ẹ́sì functionalism. But basically practical, bí practical skills ni. So àwọn èèyàn máa kọ́ nǹkan, àwọn ọmọdé máa kọ́ nǹkan like by watching or imitating like àwọn àgbàlagbà. So nǹkan táwọn àgbàlagbà bá ṣe, wọ́n máa ṣe náà. But torí pé wọ́n ń ṣe é, wọn kàn kọ́ theory, wọ́n ń kọ́ theory, but wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa wúlò fún like ara wọn. So it could be like téèyàn bá lọ sí farm, kí ni téèyàn bá lọ sóko, téèyàn bá ń ṣe nǹkan táwọn àgbàlagbà ń ṣe, ò ń kọ́ bó ṣe ń ṣe, but ìwọ náà máa mọ bó ṣe ń ṣe. So o kàn kọ́ nǹkan, ẹ mọ̀ pé tí a bá lọ sí ilé ìwé ńsìnyí, a máa kọ́ nǹkan, máa kọ́ nǹkan sínú ìwé wa, bó ṣe yẹ kó ṣe léèrè, bó ṣe yẹ kó ṣe léèrè, but a kì í sábà practice ẹ̀. Whereas àwọn Yorùbá wọ́n value practicing, wọ́n value nǹkan tó wúlò so that bó ṣe ń kọ́ nǹkan ló máa ṣe máa wúlò fún àwọn society yẹn.
Bẹ́ẹ̀ni. Ṣé o mọ nǹkan tí wọ́n kọ̀ sáré sá sí mi lọ́pọlọ ní or wọ́n ṣáà wá sí mi lọ́pọlọ ni pé ọmọ àwọn eré Yorùbá tá a máa ń wò nígbà tá a wà ní kékeré tó tí ilé ọba, ẹ máa rí bí olórí ṣe ń bá ọmọ ẹ̀ dirun. Àwọn olórí kan ló máa ń, sometimes àwọn kan ló máa ń ṣe ìlẹ̀kẹ̀ wọn fúnra wọn. Wọ́n máa ṣe like, so gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, obviously àwọn ọmọ wọn á máa kọ́, wọn máa mú láti bẹ̀. And téèyàn bá wo ọba, like that's king, right? They are meant to be the, but àwọn náà ń ṣe àwọn nǹkan yẹn fúnra wọn láti lè kí ni pass on, láti lè pass it on náà fáwọn ọmọ wọn.
Sí àwọn ọmọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
And yeah, and then tí bàbá bá ń lọ sóko, wọ́n máa kó wọn dání. Tó bá tiẹ̀ jẹ́ pé okay o, what is basket ìgbà? I don't know ṣá. Basket something ló máa ṣáà gbé or something very small. Wọ́n ṣáà máa ṣe tí wọ́n ń bẹ̀.
Ó máa bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa fojú sí àwọn gbogbo àwọn nǹkan yẹn láti máa kọ́ wọn. So yeah, practical practicalism.
Bẹ́ẹ̀ ni. Practical knowledge, bẹ́ẹ̀ ni. Ìkẹta ni kí a ṣe nǹkan pọ̀ tàbí ká dá nǹkan pọ̀. So nígbà yẹn, ẹ mọ̀ pé àwọn èèyàn wọ́n máa ń gbé nínú like village towns, right? And wọ́n máa ń sábà mọ́ra wọn, so wọ́n máa ń sábà ṣe nǹkan pọ̀, wọ́n máa ń pín nǹkan pọ̀. Tó bá jẹ́ pé ìyá mi mọ bó ṣe ń ṣe kiní yìí báyìí nísìnyí, ó máa ṣe fún àwọn èèyàn. Like kí ni sharing? A máa ń pín nǹkan, wọ́n máa ń pín nǹkan gan ní nígbà yẹn, wọ́n máa ń pín responsibilities náà nígbà yẹn, which basically brings together a, kí ni Yorùbá? Communal spirit fún èèyàn. So like tó bá ń dàgbà, ò ní máa ronú nípa ara ẹ nìkan or bí nǹkan ṣe máa benefit ìwọ nìkan.
Bẹ́ẹ̀ni.
A máa ronú nípa bí nǹkan ṣe máa benefit àwa àti àwọn ará ìlú wa àbí àwọn ará ilé wa, at least at the bare minimum. And nǹkan ìkẹrin, oh, go on.
Àbúrò, sorry, má bínú, mo fẹ́. Àbúrò ìyá mi máa ń sọ nǹkan pé àwọn ò like, wọn ò like ìlú òyìnbó nítorí pé gbogbo èèyàn ṣáà máa ń ṣe nǹkan fún ara tiwọn nìkan.
Ara wọn,
Wọn ò like pé tí wọn ò lè bá ọmọ ẹlòmíì wí tí ọmọ ẹlòmíì bá ń ṣe nǹkan tí ò dáa.
Ó tó bẹ́ẹ̀.
Òwe kan dẹ̀ wà tí wọ́n máa ń sọ pé ojú mẹ́rin ní ń bímọ ṣùgbọ́n igba ojú ní ń tọ́mọ. Nítorí pé àwọn òbí nìkan ló máa nìkan, àwọn òbí nìkan wọ́n fẹsẹ̀ lọ bí ọmọ náà, ṣùgbọ́n gbogbo àwọn ará ilé, ará àdúgbò náà wọ́n ń tọ́mọ because tó bá rí ẹ tó ṣe nǹkan tí ò dáa, wọ́n máa sọ fún ẹ.
Ló máa ń tọ́mọ fún ẹ, bẹ́ẹ̀ ni.
And bóyá mi ò mọ̀ ṣá, bóyá àwọn èèyàn wà mọ́ ṣé wọ́n máa tolerate ẹ̀ díẹ̀ sí tí èèyàn bá bá ọmọ wí tó bá ṣe nǹkan tí ò dáa ju ìgbà ìsinyìí lọ tó máa dàbí ẹni pé ah, kí ló ṣe bá ọmọ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, and wọ́n lè máa wọ́n ò ní fẹ́ràn ẹ̀.
Ọmọ wọn wí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo feel pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni à ń, mo fẹ́ pé à ń lose, but yeah, kò.
I miss. Mo agree. Mo dẹ̀ feel pé torí communal nature ni ó ṣe jẹ́ káwọn èèyàn máa like máa wà lonely. Torí mo ń ronú àwọn ọ̀rẹ́ mi kan tó ń wá study níbí báyìí bí international student àbí àwọn èèyàn tí mo mọ̀ tó dẹ̀ máa ń struggle gan ní bí like ìbẹ̀rẹ̀ bí torí pé kò sí like o lè kàn lè lọ bá neighbor ẹ̀ kó máa bá wọn sọ̀rọ̀ bí ọ̀rẹ́.
Or kó lọ bá ẹni tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kó máa lọ bá wọn ṣọ̀rẹ́. Whereas like nílé, ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́, lọ bá wọn sọ̀rọ̀, lọ bá wọn ṣọ̀rẹ́, like all you need to do is like ẹ káàárọ̀, ẹ kúlé or something, kẹ́ introduce ara yín and ọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Whereas here, ẹ lè máa gbé níbì kan fún ọdún 10 kẹ́ má mọ orúkọ ẹni tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ yín.
100%.
So, and I think as human beings, we are very social. So imagine missing elements tó tóbi bẹ́ẹ̀ yẹn nínú ayé ẹ̀, like ó lè affect ẹ̀. Torí ẹ̀ ni mo love bí ẹ̀kọ́ nígbà yẹn nílẹ̀ Yorùbá bó ṣe wà very holistic. Ó wà very like ó cover gbogbo nǹkan tó bá need láti jẹ́ èèyàn tó wà functioning like Bẹ́ẹ̀ ni, actually everything, like mental, emotional, social, physical, gbogbo ẹ̀ wà nínú ẹ̀.
Láti survive, I think.
So yeah, nǹkan kẹrin tí wọ́n máa ń fi ẹ̀kọ́ ṣe ńgbà yẹn ni kí a fi tọ́jú, like ká fi ṣe ìtọ́jú fún ìwà, àṣà, èdè, like torí a máa kọ́ àwọn ọmọ and àwọn ọmọ máa kọ́ àwọn ọmọ, like bí a ṣe fi ẹ̀kọ́ ká máa fi preserve like àwọn cultural practices àti heritage wa. And then nǹkan karùn-ún tí wọ́n fi ẹ̀kọ́ ṣe ni ẹ̀kọ́ jẹ́ nǹkan tó, kí ni, what's the word? Àṣe nǹkan tó jẹ́ nǹkan tó pé, I guess, torí
Ó ti sọ already pé ó encompass, ah, Yorùbá wa ó ṣe wá.
Ó encompass everything, but nǹkan tí mo like ni pé nǹkan tí mo fẹ́ràn nípa ti àṣepé ni pé like àwọn ọkùnrin àti obìnrin, wọn kì í kọ́ nǹkan kan, like wọn specialize nínú nǹkan, wọ́n máa kọ́ a lot of things torí wọn ò ní mọ̀gbà tí nǹkan yẹn máa wúlò fún wọn.
Ó encompass.
So for example, mo lè mọ bó ṣe ń lọ sóko, but mo mọ bó ṣe ń pẹran, mo mọ bó ṣe ń kọ́ nǹkan, mo mọ bó ṣe ń, kí ni carpentry, mo lè ṣe tábìlì àbí mo lè ṣàga, like so many range of skills, mo lè pẹja, right? So a máa mọ gbogbo skills yìí torí a lè mọ ìgbà tó máa wúlò fún wa. So nǹkan tí mo fẹ́ràn nípa education, mo dẹ̀ wish pé a lè padà sí ẹ̀kọ́ tá lè combine a little bit of like the Western but also àwọn practical nature, social, like gbogbo nǹkan tí a ti filẹ̀ táwọn Yorùbá máa ń ṣe. Mo wish pé a lè bẹ̀rẹ̀ sí máa gbé padà sínú ẹ̀kọ́ kíkọ́ nísìn. Yeah.
Ṣé mo, ah, oh no, I just thought of like this, òwe ṣáà ń wá sí mi lọ́pọ̀lọpọ̀, eléyìí English ni, like jack of all trades, master of none, but what's the rest of it? But still a, ah, no, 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 no.
Kí ni rest of it? Ṣé mo èèyàn kan ń pè mí ní jack of all trades, master of none níjọ́ kan. Mo dẹ̀ sọ fún pé
No, but ṣùgbọ́n no, wọn kì í parí ẹ̀. There's actually another part of it that just says something about like you're still better, ó ṣì dára ju ẹni tí ò mọ̀ kankan rárá or something. Like téèyàn bá parí ẹ̀,
Exactly. But mo dẹ̀ nǹkan tí mo sọ fún nìyẹn, mo ní it's fine, mi kò need láti jẹ́ master of everything or master of one thing.
the master of
Torí àwọn skills yìí, wọ́n wúlò, but also wọ́n feed into ara wọn. So for example, téèyàn bá dá ní maths tó dẹ̀ dá ní art, mo feel pé bó ṣe máa ronú nípa àwọn nǹkan yìí, ó máa yàtọ̀ sí bí èèyàn tó dá nìkan ní science ṣe máa ronú nípa nǹkan. Bí mo ṣe rí sí nìyẹn. Me, I don't think it's a, oh, I don't think it's a kíni, it's a bad thing to be a jack of all trades. Torí bí àwọn èèyàn ṣe máa ń lò ó nìyẹn. Mo ti rí full ẹ̀ fún ẹ.
Mo ti rí full ẹ̀, ah, no, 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 ó lè kí n wá.
Jen. Jack of all trades, master of none, but oftentimes better than a master of one.
That's the one I wanted to say, yeah.
So,
So, yeah, because èmi náà rí pé tó bá jẹ́ pé mo fẹ́, for example, náà nígbà tí mo wà kékeré, actually, nígbà tí mo wà ní school, mo máa ń bá àwọn èèyàn dirun. Actually, àwọn tó bá wò kí ni wọ́n wà ní pé Ọlámídé kì í bá èèyàn dirun. Ṣùgbọ́n mo máa ń bá select people dirun. Mo lè máa ń dirun ara tèmi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo fẹ́ mú irun dídì bí iṣẹ́, mo mọ̀ pé tí n bá lọ kọ́, màá lè mọ̀ ọ́ ṣe dáadáa. Ṣùgbọ́n nígbà yẹn mo ṣáà lè ṣe tó á sì dá lórí ẹ̀, but kò mean pé obviously professional, professional, at least mo ṣáà lè ṣe. So ó dáa kí gbogbo wa ṣáà máa kọ́ oríṣiríṣi iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́.
Ká tiẹ̀ mọ̀ débì kan kó bá lè wúlò fún wa. Nǹkan tí mo dẹ̀ rí nípa àwọn tó ń sábà ń kúrò ní like tó ń relocate àwọn kúrò ní Nàìjíríà, nǹkan tó fi ń powó ní iṣẹ́ ọwọ́ tó ń iṣẹ́ ọwọ́.
Tó ń jápa. Òótọ́ ni.
Iṣẹ́ ọwọ́ ni àwọn tí wọ́n, they are actually in a much better position ní àwọn tó níṣẹ́ ọwọ́.
Òótọ́ ni.
Nítorí pé, for example now, irú aṣọ ẹbí, mi ò ní pé tailor pọ̀ ní, let's say London, for tailor pọ̀ ní UK àbí London, ṣùgbọ́n àwọn oláwọn bẹ́ẹ̀ ránṣọ ẹbí náà ṣé wọn máa bẹ́ẹ̀ ṣé wọ́n pé gbogbo wọn lè bẹ̀rẹ̀ rán style tó fẹ́ rán
And that means wọ́n lè name price tó bá need, tó bá fẹ́ any price torí wọ́n mọ̀ pé o need wọn.
tó bá price tó bá need, to be honest. Yeah, so iṣẹ́ ọwọ́ is
Ó pé o. Èmi tí mo ṣẹ́ ọwọ́ tí mi máa ṣe anyway. So
Ó ti mọ iṣẹ́ ọwọ́ wo ni màá ṣe?
Irun dídì, mo máa ń báyàn ṣe irun náà. Irun dídì, àmọ́ mo ti fẹ́ kọ́ bó ṣe ń ránṣọ. Like, àtìgbà tí mo ti kéré ni mummy mi ti ń bẹ̀ mí pé kí n kọ́ bó ṣe ń ránṣọ. Àmọ́ mo dẹ̀ ti realize pé torí pé society yìí wọ́n fẹ́ kí n progress pẹ̀lú gbogbo aṣọ òṣì tó ń kó síta ńsìn.
Èmi fẹ́ rán, mo fẹ́ kọ́.
So mo máa lọ kọ́ bó ṣe ń ránṣọ. Mo máa bẹ̀rẹ̀ láti bóyá bí skirt máa fi bẹ̀rẹ̀. Màá dẹ̀ máa kọ́ simple dress and then díẹ̀díẹ̀ máa fi style sí. But mo fẹ́ actually kọ́ bó ṣe ń ránṣọ torí very very useful iṣẹ́ ọwọ́ nìyẹn náà.
Obìnrin kan wà tí mo rí lórí Instagram tí ó lóde kan lọ́jọ́ tó ń bọ̀, the next day. Ó ránṣọ ẹ̀ ní àárọ̀ ọjọ́ yẹn.
Ó ránṣọ ẹ̀. Oh my God.
Àárọ̀ ọjọ́ yẹn. Ó wá kọ, ó wá caption tó kọ sí pé "This is what happens when you know you can make your own clothes and you leave it till last minute."
Hey! Olúwa mi o.
Ó rán láàárọ̀ ọjọ́ tó ní ẹsẹ̀ ẹ̀, ah ah.
Imagine.
Flex mi ti lélẹ̀.
Hey! As in serious flex nìyẹn.
Flex mi ti lélẹ̀ because ah, mi ò tí ì ra aṣọ tí màá wọ̀.
Serious flex. Serious flex. Ah, wow,
Mi ò lọ.
Kí mo máa ránṣọ lọ́jọ́ náà. Ah, Ọlọ́run mi, that's nice, that's nice.
Ah.
And you learn from somewhere. Torí ọ̀rẹ́ mi kan wà, ó kàn kọ́ nínú nígbà tí lockdown ṣẹlẹ̀, ìgbà náà ló kọ́ bó ṣe ránṣọ fún rẹ̀. Ó ti wà very good at it. Èyí tó kọ́kọ́ rán make mistake, like ó bó ṣe rán àpò yẹn, àpò yẹn wà lẹ́yìn or something like irun pé tó bá fi, you know there's a way that àpò máa ń ṣe tó bá fọwọ́ sínú ẹ̀ níwájú, whereas like ibẹ̀ ló wá lọ sẹ́yìn ẹ̀, oh, so mistake tó ṣe yẹn. But nísinsìnyí ó ṣe mistake one, two, three times, but then ó ti wá dáa nínú aṣọ rírán.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀.
So yeah, nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn kí n add sí repertoire mi.
Okay, ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò wa, kí ni Kí lẹ rò nípa ẹ̀kọ́ òde tòní àti ẹ̀kọ́ ayé àtijọ́?
Iṣẹ́ ọwọ́ yín.
Ẹ̀kọ́ ayé àtijọ́ àti ẹ̀kọ́ òde tòní. Àti pé ṣé ẹ̀yin náà ṣe ní iṣẹ́ ọwọ́ kankan tẹ́ ẹ mọ̀ ṣe, àti àbí ṣé iṣẹ́ ọwọ́ kan wà tí ẹ fẹ́ kọ́ náà? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Túsù.
Ẹ jẹ́ ká mọ̀ o. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ gbọ́ wa o. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin tó dùn tó dùn tó dùn.
Láyọ̀ àtàwọn
Láyọ̀.